Aláròye máa wí o.
Àwọn Fúlàní darandaran tún pààyàn márùn-ún làkúrẹ́ làwọn aráàlú fàbínú yọ. Pẹ̀lú ìbínú làwọn èèyàn ìlú Àkúrẹ́ àti agbègbè rẹ̀ tí wọ́n kó ara wọn jọ láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹta ọdún 2025 yìí lẹ́yìn táwọn Fúlàní darandaran tún lọ ká àwọn àgbẹ̀ kan mọ́ abúlé wọn, wọ́n sì yìnbọn pa márùn-ún lára wọn. Ìṣẹ̀lẹ̀ burúkú yìí ni wọ́n ló tún wáyé ní ìdájí ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí nínú abúlé kan tó ń pè ní Àgọ́ Òyìnbó, èyí tó wà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Níbi tínú bí àwọn olùfẹ̀hónúhàn yìí dé, ṣe ni wọ́n tún tẹ́ òkú àwọn àgbẹ̀ tí àwọn Fúlàní ti yìnbọn pa ọ̀hún síwájú ọ́fíìsì gómìnà tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún dí gbogbo ọ̀nà tó wọ agbègbè náà pa bámúbámú tí wọn kò fún ẹnikẹ́ni ní ààyè nínú àwọn awakọ̀ tó ń rìn sí àsìkò ìṣẹ̀lẹ̀ náà láàyè láti kọjá fún bí ọ̀pọ̀ wákàtí tán fi wà níbẹ̀. Gbogbo àwọn èèyàn tínú ń bí ni wọ́n ń pariwo tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu bí ọ̀rọ̀ àwọn Fúlàní ṣe wá di ẹ̀rù jẹ̀jẹ̀ sáwọn aráàlú lọ́rùn tí gómìnà Lucky Ayédàtiwa kò sì rí nǹkan kan ṣe sí nípa rẹ̀. Àwọn èèyàn ọ̀hún ní ó di àwọn 25 táwọn Fúlàní darandaran yìí ti pa láàrin ọ̀sẹ̀ méjì síra wọn, yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti fojoojúmọ́ jí gbé lọ lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn. Tó ń fèrò ọkàn rẹ̀ hàn fún kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Winfred Afọlábí, lásìkò tó wá pẹ̀tù sí àwọn èèyàn ọ̀hún nínú. Àwọn nínú àwọn afẹ̀hónúhàn náà ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé táwọn Fúlàní yóò máa pa àwọn àgbẹ̀ nípakúpa nípínlẹ̀ Ondo. Ó ní bẹ́ẹ̀ làwọn Fúlàní kan lọ́ọ́ pa àwọn èèyàn bíi 20 ní agbègbè Àlà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ yìí kan náà lọ́dún 2023. Ọkùnrin yìí ní ohun tó ju àwọn lójú jù nínú ìṣẹ̀lẹ̀ ọdún náà ní bí àwọn ọlọ́pàá táwọn lọ fẹjọ́ sùn ń ṣe ti àwọn èèyàn àwọn mọ́lé lórí ẹ̀sùn tí àwọn Fúlàní fi kan àwọn pé àwọn ń yọ àwọn lẹ́nu. Ìdí rèé táwọn èèyàn Ondo kò fi ní gbàgbé gómìnà àná nípínlẹ̀ Ondo, olóògbé Rotimi Akeredolu, nítorí iṣẹ́ takuntakun ló ṣe lórí ètò ààbò àwọn aráàlú lásìkò ìṣèjọba rẹ̀. Ó ní lójú ẹsẹ̀ tí àwọn bá ti ké gbàjarè lọ bá Àkẹ́tì ni yóò pe akọgun Adétúnjì Adélẹ́yẹ tó jẹ́ alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo láti tètè pèsè ààbò fún wọn. Kọmíṣánná Àfọlábí nínú ọ̀rọ̀ tirẹ̀ rọ àwọn èèyàn tínú ń bí ọ̀hún kí wọ́n fi èdénú kí wọ́n sì gba àlàáfíà láàyè. Ó ní ọ̀rọ̀ tó ṣẹ̀ pa láàárọ̀ ọjọ́ tá à ń wí yìí ká òun lára kọjá sísọ nítorí pé ìpínlẹ̀ Kogi kan náà ni àwọn ti jọ wá. Àfọlábí ní ẹ̀bẹ̀ tóun bí àwọn Àfọlábí ní ẹ̀bẹ̀ tí òun bí àwọn tínú ń bí ni láti mú Àfọlábí ní ẹ̀bẹ̀ tí òun bí àwọn tínú ń bí ni láti mú sùúrù díẹ̀ nítorí àwọn ọlọ́pàá kò sinmi lórí pípèsè ààbò fún àwọn aráàlú. Lẹ́yìn èyí ló rọ àwọn afẹ̀hónúhàn náà láti yan àwọn aṣojú láàrin wọn kí wọ́n lè jọ ṣèpàdé papọ̀ ní ọ́fíìsì òun ní olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá lórí bí àwọn yóò ṣe wá ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò tó ń bá àwọn èèyàn ìpínlẹ̀ Ondo fínra lọ́wọ́. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Dókítà Ọláyídé Adélámí, nínú ọ̀rọ̀ àrọwà tirẹ̀ ni òun ti pàṣẹ fún olóyè Adélẹ́yẹ láti rí i dájú pé wọ́n á gbé ojúkò ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn kan lọ sí agbègbè Adémẹ́kun níbi tí àwọn Fúlàní ti pa bí 20 àwọn èèyàn lọ́sẹ̀ méjì sẹ́yìn. Adélámí wá rọ àwọn olùfẹ̀hónúhàn náà láti yan àwọn aṣojú 10 fún ìjíròrò pàtàkì pẹ̀lú ìjọba. Bákan náà lójúwe ìṣẹ̀lẹ̀ yìí bí ìwà ọ̀dájú tó ga jùlọ èyí tí kò yẹ kí wọ́n máa gbúròó rẹ̀ láàrin àwọn èèyàn gidi. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí nínú àtẹ̀jáde kan tí òun fúnra rẹ̀ fọwọ́ sí, èyí tó fi ṣọwọ́ sí àwọn oníròyìn, igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Agboola Àjàyí ní àìkúnjú òṣùwọ̀n àti àìmúrasílẹ̀ tó gómìnà Ayédàtiwa ló ṣokùnfà ètò ààbò tó mẹ́hẹ̀ lọ́wọ́. Àjàyí ní ọ̀rọ̀ ìpèníjà ètò ààbò tó ń wáyé lọ́wọ́ nípínlẹ̀ Ondo kì í ṣe tuntun nítorí bákan náà lọ́mọ fẹ́ sorí lásìkò tí òun àti ọ̀gá òun tẹ́lẹ̀ olóògbé Rotimi Akeredolu fi gba ìkùṣàkóso láàrin ọdún 2017 sí 2021. Ó ní kíákíá làwọn jọ jókòó, àwọn sì tètè fi èjì kún ẹ̀ta lórí ohun tó lè jẹ́ ọ̀nà àbáyọ léyìí tó ṣokùnfà bí àlàáfíà ṣe jọba pátápátá ní gbogbo àsìkò náà. Lára ìgbésẹ̀ tó ní àwọn gbé nígbà náà ni fífi òpin sí kíkó ẹran jẹ níta gbangba káàkiri ìpínlẹ̀ Ondo.
lẹ́yẹ-ò-sọkà, èyí tó jẹ́ orísun bí ìwà ọ̀daràn náà ṣe dínkù jọjọ. Àjàyí ní gbogbo ẹnu lòún fi tàbùkù ìṣèjọba go-slow ti Ayédàtiwa lórí ọ̀rọ̀ ètò ààbò, léyìí tó ń fi ọ̀pọ̀ ẹ̀mí àwọn ìpínlẹ̀ Ondo ṣòfò lójoojúmọ́. Ó ní kò sóhun méjì tó fa èyí ju pé ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Ìlàjẹ ọ̀hún kò fìgbà kankan múra sílẹ̀ kó tó bá ara rẹ̀ lórí àlééfà gómìnà. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.